Ẹ wá wo Fúlàní o, ẹ wo gi sàǹdà, sàǹdà tí wọ́n fi máa ń da màlúù. Fúlàní bá mọ̀ fi gbá ọ òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn officer, ó fi gbá lẹ́nu, gbogbo ẹnu bá wú, ẹnu gé, ẹnu ya yálà yàlá. Ṣe rí pé nǹkan ti ṣe wá lù yìí nílẹ̀ Yorùbá? Nǹkan ti ṣe kí ni? Nǹkan ti ṣe wá. Kí Fúlàní rìn wá láti bí ó ti rìn wá, kó wá máa fi sàǹdà gbá òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn. Ìyẹn kàn ń correct ẹni pé no, wọ́n ti ní ẹ má máa da màlúù gbá, má da màlúù gbá. Bí bọ́rọ̀ ṣe ṣe bí ọ̀rọ̀ bó ṣe yọ sàǹdà nìyẹn tó fi gbá Àmọ̀tẹ́kùn, tó fi gbá lẹ́nu. Ìpínlẹ̀ ìbólélẹ̀ ti ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo níjọba ti gbé lórí ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ gbogbo ń tá a fi gbé ètò ìkàlẹ̀ ọ̀rọ̀ tó ń lọ nìyẹn, ká lè mọ fi tú ẹ̀yin èèyàn wa létí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé tòótọ́ ni wọ́n sọ wípé kí gómìnà ìpínlẹ̀ Èkó kó lọ resign, ìyẹn gómìnà Sanwó-Olú? Ìròyìn kan ń jà ràìnràìn látàlẹ́ àná, wọ́n ti pa láṣẹ fún gómìnà o pé kó tètè lọ resign báyìí, pé igbákejì, ìyẹn Dr. Ọbáfẹ́mi Hamzat, ló máa gbàjọba lọ́wọ́ ẹ̀, even kí tenure ẹ̀ kó tó pé. Wọ́n ní kó lọ resign, pé kó sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ health issue ló ń ṣe resign tàbí ló ń ṣe fẹ́ resign. Bí Sahara Reporter bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkó náà ti wá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kí ni ìjọba ìpínlẹ̀ Èkó sọ lórí ìròyìn tí Sahara Reporter gbé jáde wípé kí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà Sanwó-Olú, pé kó lọ resign? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ọ̀rọ̀ ti di méjì báyìí. Sahara gbé kan jáde, ìjọba ìpínlẹ̀ Èkó tó lọ̀rọ̀, àwọn náà wá sọ̀rọ̀. Wọ́n ní irọ́ ni Sahara pa o, èmi kọ́ mo sọ o, ìjọba Èkó ní tí wọ́n sọ jáde nìyẹn. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó jẹyọ? Kí lọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó sọ gan? Kí gan ni Sahara Reporter sọ? Kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi sọ wípé wọ́n ní ètò ń lọ lọ́wọ́ pé kí gómìnà Sanwó-Olú lọ resign? Gbogbo ẹ̀ ni wọ́n máa gbé ẹ̀yin èèyàn wa tí wọ́n gbé yín débẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n wá pé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, eégún tó bá ti jáde ó ti kú ò láì wò. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí ọba Ìpẹ̀tùmọdù, ọba tí wọ́n ló lọ gbowó benefit l'Amẹ́ríkà, tí àṣírí padà tú, tí wọ́n ti arrest, tí wọ́n ti sọ sí ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Amẹ́ríkà? Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti padà gbégbèsè finally o, wọ́n ti yọba kú o. Torí mo rántí oṣù tó kọjá làwọn aráàlú Ìpẹ̀tùmọdù ni wọ́n halẹ̀ pé tíjọba ò bá ti gbégbèsè, àwọn ò gbégbèsè tó yẹ káwọn ó gbé. Ṣùgbọ́n báyìí, gómìnà Adeleke, wọ́n ti sack ọba, wọ́n ní kí another process bọ́ba mi ó ṣe jẹ kó wáyé. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ? Màá gbé ẹ̀yin èèyàn wa, màá gbé yín débẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń support wa lórí ìkànnì wa, pàápàá jùlọ lórí ètò wa ọ̀rọ̀ tó ń lọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní dẹ́yìn náà dọ́rọ̀ tìyín. Bákan náà, ẹ̀yin ojú tuntun tó yẹ pé ẹ̀yin náà ẹ̀ ṣẹ̀ ń wò pé ẹlòmíì kan tiẹ̀ ń wò láti jọ, ṣé ká follow àràbà yìí àbí ká má follow ẹ̀? Ẹ̀ follow wa kẹ́ ẹ lè mọ gbádùn àwọn genuine update tó ń jáde tá a sì fi ń tó ẹ̀yin èèyàn wa, tá a fi ń tó yín létí. Bá a ti wá máa ń ṣe, ẹ má gbàgbé, ẹ bá wa share ẹ, ẹ jẹ́ ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la, káwọn náà lè mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú. Àdúrà tèmi fún gbogbo wa ni wípé torí téèyàn bá wà láyé tí ò bá mọ tó ń lọ, irú ẹni yẹn kò fẹ́ yàtọ̀ sókú o. Èmi àti yín àní dòkú ayé láṣẹ Èdùmàrè. Láì dènà pẹnu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ report tó jáde tí Sahara Reporter tó gbé jáde o, pàápàá jùlọ lórí ìjọba ìpínlẹ̀ Èkó, ẹni tó jẹ́ gómìnà gangan, Sanwó-Olú. Lọ́wọ́ alẹ́ àná nìròyìn yẹn jáde ta. Kódà tẹ́ ẹ bá lọ wò báyìí, àwọn èèyàn ti share ẹ lọ, oríṣiríṣi comment ti yapa lábẹ́ ìròyìn yẹn, níbi tí ìwé ìròyìn Sahara Reporter tí wọ́n ti gbé ìròyìn yẹn jáde wípé wọ́n mọ̀ ti wà lé gómìnà Sanwó-Olú lọ́rùn wípé kó lọ resign. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní give àwọn reasons kan, wọ́n sọ àwọn ìdí kan síbẹ̀. Kódà wọ́n ní kí gómìnà sọ pé on health ground ló ń fi resign now. Ṣùgbọ́n nínú ìròyìn tí Sahara Reporter gbé jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé kan. Kódà àwọn àlàyé tí wọ́n ṣe, ó tó bí oríṣi bíi mẹ́ta kan tí wọ́n ní tó ṣẹlẹ̀ nìyẹn pé tínú ààrẹ Tinubu tí ò fi dùn sí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà Babájídé Sanwó-Olú.
Tó fi di wípé wọ́n ní kó lọ resign allegedly, bí ìwé ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde. Ṣùgbọ́n lálẹ́ àná yẹn náà ni ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti tètè counter news yẹn wípé kò rí bẹ́ẹ̀. Kódà ìjọba sọ, wọ́n ní fake news ní Sahara Reporters n tó gbé jáde o. Ṣùgbọ́n kí ni Sahara Reporters gbé jáde gangan? Kí ló kọ́kọ́ sọ kó tó di pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n fèsì? Ẹ mọ̀ gbọ́ o. Exclusive: Lagos Governor Sanwó-Olú ordered to resign on health grounds, deputy to take over. Now, according to Sahara Reporters, ẹ mọ̀ gbọ́ o, Lagos governor ordered, ta ló order gómìnà Sanwó-Olú kó resign allegedly, bí ìwé ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde? Now, àwọn point kan tí wọ́n wá make tí wọ́n fi sọ wípé wọ́n ní wọ́n fi sọ fún gómìnà kó lọ resign wípé wọ́n nínú bàbá ìyẹn ààrẹ.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ààrẹ Tinubu kò dùn sí gómìnà Sanwó-Olú àtàwọn èèyàn kan tí wọ́n súnmọ́ ààrẹ tí wọ́n ń bẹ ní presidency látàrí bí ìlànà tí wọ́n fi ń ṣèjọba. Alákọ̀ọ́kọ́, wọ́n ní torí pẹ́nu wọn ò dùn sí i ni wọ́n fi wá wò pé ah, ọ̀rọ̀ lè fẹ́ bẹ́yìn yọ o lọ́dún 2027. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, lọ́dún 2023 kọ́ nìyẹn, nígbà tí wọ́n ṣe presidential election, ẹ rí i pé níjọba ìpínlẹ̀ Èkó, Lagos State, ní presidential election, ṣe mọ̀ wípé ẹgbẹ́ mi ló win. Nígbà tó fi wá di wípé wọ́n fẹ́ ṣe gubernatorial election, tó fi di pé wọ́n ń sá kíjokíjo kiri, kó tó tà di pé Ọlọ́run ṣe, gómìnà Sanwó-Olú padà wọlé. Wọ́n ní gbogbo eléyìí ni wọ́n ń rò papọ̀ tí wọ́n fi wò pé sómi ò ní tọ̀yìn gbọ̀ngbìn lẹ́nu. Kódà ìwé ìròyìn Sahara tún wá allege wípé bí ìgbà tó yẹ pé gómìnà náà tún ti ń kó àwọn ẹgbẹ́ míì jọ tó kàn tiẹ̀ tún wá yàtọ̀ sí èyí tí ààrẹ Tinubu ń ṣe. Ìyẹn point alákọ̀ọ́kọ́ tí Sahara give nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó tún give, ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́dún 2025 tó fi di wípé àwọn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n ní wọ́n yọ ẹni tó jẹ́ speaker, Mudasiru Ọbaṣá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà dá speaker padà. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yẹn náà ó ń bẹ ńlẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò tán, pé gbogbo ara nǹkan tí ò fẹ́ jẹ́ kí wọ́n trust gómìnà ìpínlẹ̀ Èkó nìyẹn, torí wọ́n sọ allegedly bí ìwé ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde, ó ní wípé gómìnà Sanwó-Olú ó mọ̀ ń pa bí wọ́n ṣe fẹ́ yọ Speaker of House of Assembly ìpínlẹ̀ Èkó nígbà yẹn. Ìyẹn point ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, òun wà níta arábìnrin kan tí wọ́n ní associate gómìnà ìpínlẹ̀ Èkó ni allegedly, bí ìwé ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde, wípé arábìnrin kan tí wọ́n pè ní Achimogu tájọ EFCC tí wọ́n kéde ẹ̀ wípé ó ní ẹ̀sùn kan tí ń bẹ lọ́rùn ẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ money laundry. Wọ́n ní inú ààrẹ ò dùn sí gbogbo eléyìí torí wọ́n lóbìnrin yìí ó súnmọ́ gómìnà Sanwó-Olú, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Sahara Reporters bó ṣe gbé jáde. Gbogbo àwọn nǹkan yìí sáà ní Sahara tó jọ. Ṣùgbọ́n lọ́gán tí ìròyìn ọ̀hún jáde, níjọba ìpínlẹ̀ Èkó náà làwọn náà ti ṣe kíni ni wọ́n ti gbégbèsè kíákíá, níbi tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ètò ìròyìn sí gómìnà Sanwó-Olú tó ti jáde ta wípé ah ah, ẹ̀yin èèyàn, Ẹ mọ̀mọ̀ gbọ́n tí Sahara Reporter, ìròyìn tí Sahara Reporter mọ̀ gbé síta, ìròyìn rọ́mọ̀ ni, ìròyìn èké mọ̀ ni. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà ìpínlẹ̀ Èkó bó sì gbé jáde, ó ní sẹ́ rí ìròyìn tó gbé tí Sahara gbé jáde, ó ní rọ́ ni. Ó ní ẹ mọ́ gbàgbọ́. Ó ní ara gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú, ara ẹ̀ yá, kò sí nǹkan kan tó ṣe gómìnà, ara ẹ̀ dá sámúsámú. Lẹ́yìn ipá rẹ̀ tún wá dá sámúsámú, kò sẹ́nì kankan tó pàṣẹ. Bó ni wọ́n ṣe pàṣẹ fún gómìnà pé kó lọ resign torí kíni? Wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀, pé ìròyìn tí Sahara Reporter tí wọ́n gbé jáde wípé fake news ni, pé gbogbo ẹ̀yin aráàlú tẹ́ bá ti rí ìròyìn yẹn o, ẹ kà á sí fake news o. Now, ẹ wá máa gbọ́ o. Lagos State government react to report of Sanwó-Olú's forced resignation, ní tí wọ́n fi ṣe headline ìròyìn yẹn ìyẹn. Ẹni tó wá jẹ́ media aide sí gómìnà, ìyẹn Gbóyèga Akọsílẹ̀, òun ló fi ìròyìn yẹn síta. Ó bẹ̀ gbogbo aráàlú, ó ní ẹ má dá wọn lóhùn o, ara gómìnà ó dúró sánsán, gómìnà ò ṣàìsàn, òun sì ló sì wà ní in charge tó sì ń control affairs Lagos State, pọ́ǹsì ni ó sì máa control ẹ̀ lọ tí tẹ́nu ẹ̀ ó fi parí. Wípé gbogbo ohun tí wọ́n gbé jáde yìí, pé irọ́ ló wà ń bẹ̀ o, pé Sahara Reporter, pé fake news ni wọ́n máa ń gbé jáde, pé káràlú kí wọ́n má dá wọn lóhùn o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, lánàá òde yìí náà ni ẹni tó jẹ́ deputy governor Ọbáfẹ́mi Hamzat tí wọ́n lọ bá gómìnà, tí wọ́n lọ sọ fún gómìnà officially wípé mo fẹ́ jáde o gẹ́gẹ́ bí gómìnà. Gómìnà Sanwó-Olú náà sì sọ̀rọ̀ pé òun support ẹ̀, the experience is there, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Now, ẹ̀yin èèyàn, kí wàá lẹ wá rí sọ̀rọ̀ yìí báyìí? Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Mo fẹ́ kí ẹ máa fi èrò ọkàn yín, ojú tẹ̀yin bá fi wò ó, ẹ̀rọ àṣekínni, ẹ̀rọ a máa fi comment yín sí abẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti react, ṣùgbọ́n Sahara ní táwọn gbé jáde nìyẹn. Bó ló ṣe rí lọ́dọ̀ ti yín? Ojú tẹ̀yin bá fi wò ó, bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, ẹ comment yín, ẹ máa fi sí abẹ́ fọ́nrán yẹn. Ìmíì tó tún bẹ́ẹ̀ ń bì, ìròyìn kan jáde lónìí tó kọ́ni lóminú o. Kódà fọ́nrán yẹn ó ti gba orí ẹ̀rọ íńtánẹ́ẹ̀tì kankankan. Kí sì ló ṣẹlẹ̀ ńbẹ̀ nínú fọ́nrán tá à ń sọ yìí? Ẹ̀yin tẹ́ ẹ bá rí, ẹ máa rí Fúlàní tí ń da mọ̀lúù, mọ̀lúù ní ń dà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé ìròyìn tó gbé síta bó ti gbé síta, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ nígbà tí Fúlàní yẹn ń da mọ̀lúù, tó fẹ́ máa da mọ̀lúù lọ ságbègbè ibi tí ò yẹ kó dàgbà ni Àmọ̀tẹ́kùn wa ń sọ fún un, according to the news, wípé ah, ibo ló ń da mọ̀lúù gbà yìí? Wọ́n ti sọ fún yín pé ẹ má máa da mọ̀lúù gba gbogbo bí mọ́, má da mọ̀lúù sí bí mọ́ jàre. Ní bí Fúlàní darandaran darandaran bó mọ̀ sí musa ń da igi tí wọ́n fi ń da mọ̀lúù yẹn, ló bá fi gbá Àmọ̀tẹ́kùn officer, ló fi gbá lẹ́nu. Ẹ wá gbogbo ẹnu bó ṣe lẹ́nu bá mọ̀ la lẹ̀jẹ̀ ń tu gọ̀ọ́gọ̀ọ́ jáde lẹ́nu. Ṣe rí pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ látẹ̀yìnwá òun náà rí? Now, ṣé ẹni tó jẹ́ agbófinró ìjọba Àmọ̀tẹ́kùn, ṣé kò láṣẹ láti sọ̀rọ̀ fún Fúlàní darandaran yìí ni? Torí Fúlàní eléyìí darandaran ni. Ẹ wò, ẹ wò ẹnu Àmọ̀tẹ́kùn nìyẹn o. Ẹnu ẹ̀ lẹ́ ń wò. Tẹ́ ẹ bá wo ẹnu yẹn dáadáa, ẹ rí i pé igi yẹn ti gé ẹnu sí méjì. Nílẹ̀ wa, nílùú wa, kí Fúlàní darandaran láti ibi tó ti rìn wá kó dẹ̀ lórí láyà, ó ṣe Àmọ̀tẹ́kùn officer yẹn, ó ṣe é léṣe gidi ni o. Ó ṣe kí ni? Ó ṣe é léṣe gidi, kò dé wà remorseful. Now, these people came from nowhere. Ó wá ń bá òṣìṣẹ́ ìjọba, òun bàjá látàrí wípé òun lélẹ́yìí náà. Ẹ mọ̀ gbọ́ o, kẹ́ mọ̀ rò pé bóyá mò ń rà rò sọ. Òun lélẹ́yìí o, news yẹn lélẹ́yìí o. Now, Fulani herdsman reportedly hit Amotekun officer in the face with a stick after being stopped from crossing a boundary, leaving the officer with facial ìfarapa injury. No, let's just look at this. Kí Fúlàní ó dẹ̀ lórí láyà, ó rí i pé báyẹn wà nú aṣọ o. Ṣe rí i pé nǹkan ti ṣe wá lù yìí? Nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá. Àlejò mú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà, àlejò àti gbàlejò, àlejò ti dàlejò ọ̀ràn mọ́ wa lọ́wọ́. If not so, ṣé ó máa ní gut láyà Láti dánrú tó dánwò yẹn wò. Ẹ̀yin èèyàn, èyí tó ṣẹlẹ̀ rèé o. Ibo leléyìí ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn òun leléyìí ti ṣẹlẹ̀ o. Ní Fúlàní ti lórí láyà ló ti sangi mọ́ òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn, ló ti san lẹ́nu lẹ́yìn ìgbà tó ń sọ fún pé mọ́ da màlúù gbàbẹ̀ yẹn, wọ́n ti ní ẹ mọ́ da màlúù gbà bímọ ibi ìrìn ògbà. Ṣe rí pé nǹkan ti dé? Ẹ jẹ́ n kúrò lórí ìyẹn. Now, èyí tó wá gbẹ̀yìn ibẹ̀ lọ̀rọ̀ ọba. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ẹ̀ gbàgbé ọba Ìpẹ́tùmọ̀dù tí wọ́n ní arrest bàbá lórílẹ̀‐èdè Amẹ́ríkà látàrí pé wọ́n ní bàbá gbowó benefit, pé bàbá ṣe bí wọ́n lu jìbìtì? Ọ̀rọ̀ yẹn gbòde kan gbà yẹn pé ah, odidi ọba láyé, odidi ọba láyé. Ẹ mọ̀ gbọ́ o. Ẹ̀ Apẹ̀tùmọ̀dù of Ìpẹ́tùmọ̀dù, Ọ̀ṣun government sack Ọba Olóyèdè. Now, Ọ̀ṣun State government has deposed Ọba Gbẹ̀ngà Joseph Olóyèdè from the stool of Apetumodu of Ipetumodu in Ife North Local Government Area of the state with immediate effect. A statement made available by the Commissioner for Information and Public Enlightenment, Oluomo Kolapo Alimi, said Oloyede was deposed following due consultation, legal review, and approval by the State Executive Council. Ọba Gboyega Joseph Oloyede was convicted in the U.S. for COVID-19 fraud and is currently serving a jail term in the United States of America. The statement by the commissioner read, in part, the decision was taken in accordance with the Osun State Chiefs Law as amended and other relevant legal provision guiding traditional institutions in the state. The statement added that the staff of office and instrument of authority earlier issued to the monarch have been withdrawn and the stool of Apetumodu of Ipetumodu declared vacant. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọdún tó kọjá làṣírí ọ̀rọ̀ yẹn ló tú síta wípé bàbá kan ló ń lọ Amẹ́ríkà, ò ń bọ̀ o, ló bá mọ̀ ní pé bàbá mọ̀ lọ oṣù kan, oṣù 2, bàbá ò bá mọ̀ dé. Lẹ́yìn ọ̀rẹ́yìn nìròyìn bá jáde wípé wọ́n ti mú bàbá o, pé nígbà COVID-19 pé bàbá lóríṣiríṣi company name, owó tí ò tọ́ sí wọn wọ́n fi gbà. Àwọn ọmọ ìlú kan tiẹ̀ wò pé ah, so possible, so possible. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n gbé bàbá lọ ilé ẹjọ́, wọ́n convict bàbá, wọ́n ní kí bàbá ó lọ sẹ́wọ̀n. Eléyìí ló wá mú àwọn olóyè, àwọn ìdílé tó ń jọba wípé ah, ìlú wa ò kàn lè wà lófo ká mọ́ lọ́ba, pé kíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kódà ọ̀sẹ̀ tó kọjá wọ́n ṣe pariwo. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti padà fi decision wọn hàn, wọ́n ti sack ọba, wọ́n ti yọ ọba kú òǹpò. Ipò ọba ó ti ṣe kíni, ó ti wà vacant báyìí. Lẹ́yìn ọ̀rẹ́yìn báyìí, ọ̀rọ̀ bí wọ́n ṣe yan ọba míì ó ti bẹ̀rẹ̀ nílùú Ìpẹ̀tù. Àwọn ìdílé tó bá ń jọba míì sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní produce ọmọ oyè. Ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ o. Kí ni mo pè é? Ẹ̀kọ́ ńlá. Aláṣọ funfun ò gbọ́dọ̀ rìn ní gbèrègbèrè epo o. Torí tí wọ́n bá ti ta epo sáṣọ àlà, tí wọ́n bá fọ̀, bóyá ló lè mọ́. Wọ́n ti yọ ọba kúrò lórí ipò. Wọ́n ní gbogbo ọ̀pá àṣẹ nǹkan nǹkan àwọn ti ṣe kíni, àwọn ti gba gbogbo ẹ̀. Ipò ọba orí ìtẹ́ ti ṣe kíni, ó ti ṣófo báyìí, kí wọ́n lọ yan ọba míì nílùú Ìpẹ̀tùmọ̀dù. Ẹ̀yin èèyàn, ṣe rí pé nǹkan ń ṣẹlẹ̀? Àdúrà tèmi fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àti fún mi gan alára mi ni wípé gbogbo wa àní ṣìṣe, aṣọ àlà wa ayé ò ní tapo sí láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ní gbogbo ibikíbi tá a bá wà, ibikíbi tá a bá dé, ẹ jẹ́ á máa ṣe jẹ́jẹ́, ká sì máa rántí ọmọ ẹni tá à ń ṣe kíni, tá à ń ṣe. Ẹ jẹ́ á rọra fi mọ́ báyìí. Báwọn update tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á kúkú tún gbìyànjú gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá lórí ìkànnì wa wípé ìlérí tá a ṣe náà ni pé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìlérí yẹn gan náà là ń mú ṣẹ. Láìpẹ́ láì jìnnà, á tún jọ pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá.